Power that possess our Hebron
Agbára tí ó mú Hebroni wá
should be terminated.
A gbúdọ̀ ṣí wọn nídìí.
Hebron, it was not the easy place to go.
Hebroni kò jẹ́bi tó rọrùn láti lọ.
Fighters go there.
Àwọn tí ń jagun ní lọ síbẹ̀.
Fighters settle there.
Àwọn tó ń jà ló máa ń dúró síbẹ̀.
That's the reason why when you are talking about the kingdom of God,
Èrèdí ni tá a bá sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run,
fighters can only get there.
Àwọn tí ń jà ló lè débẹ̀.
Winners can only be settled there.
Àwọn tí ń ṣẹ́gun ló lè dúró síbẹ̀.
So the place of our rest
Torí náà ibi ìsinmi wa
is a place that you have to fight to get there.
ó jẹ́ ibi tí ó jẹ́ pé o máa jà kó tó débẹ̀.
And remember, this man was 85 year old now, Caleb.
Rántí wípé arákùnrin Kálẹ́bù ó jẹ́ ọmọ 85 years.
Caleb asked for Hebron.
Kálẹ́bù ó béèrè fún Hebroni.
Said, "Let me go and fight them
Pé jẹ́ kí n lọ bá wọn jà kí n sì dúró síbẹ̀.
and settle there." So he had to defeat three different nations
Ó ní láti borí orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀
to settle in Hebron.
láti lè dúró sí Hebroni.
So it is not weak man that can settle in a place of rest.
Kì í ṣe ẹni tí ò lágbára ló lè dúró sí Hebroni.
You will have fought and fight and demolish and and remove before you are settled.
O ní láti jà. Wàá jà. Wàá sì wàá ṣẹ́gun. Wàá yọ. Wàá mú kúrò kó tó dúró síbẹ̀.
So we are going to pray
Torí náà a ó gbàdúrà
to inherit the place of my rest, The power that is occupying the place of my rest.
láti lè jogún ibi ìsinmi mi. Gbogbo agbára tí ń dúró sí ibi ìsinmi mi.
Give me power to defeat them.
Olúwa fún mi ní agbára láti borí wọn.
You have to defeat them.
O ní láti borí wọn ní o.
You have to fight.
O ní láti jà.
No fight, no victory.
Tó o bá jà, o ò lè ṣẹ́gun.
So you will know the reason why
Torí náà ó mọ ìdìrìdí tí
God told David,
Ọlọ́run sọ fún Dáfídì,
"Go to Hebron."
lọ sí Hebroni.
Only warriors settle in Hebron.
Àwọn ajagun ní ń dúró sí Hebroni.
I want you to pray.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbàdúrà.
Every settlers in my place of rest,
Gbogbo àwọn tí a ti fi sí ibi ìsinmi mi.
those who are settled in the place of my rest,
Gbogbo àwọn tí wọ́n ti sọ ibi ìsinmi mi di ibi agbègbè.
those who are settled in the place of my comfort,
Gbogbo àwọn tí wọ́n ń gbé níbi ìsinmi mi.
give me power to drive them out.
Olúwa fún mi ní agbára láti lé wọn jáde.
That is for this revival.
Ohun tí ó yẹ fún ìsọjí yìí nì.
To get to that kingdom,
Láti lọ sí orílẹ̀-èdè náà, o ní láti jà.
we will fight. So we are going to pray.
A ó gbàdúrà.
The nations or the situation or circumstance
Àwọn orílẹ̀-èdè tàbí ohun tí a ń là kọjá àbí ohun tí a tó ń ṣẹlẹ̀ sí wa
that settles in the place of my own rest,
tí wọ́n ń jẹ gàba níbi ìsinmi mi.
give me power to drive them out.
Olúwa fún mi ní agbára láti ṣí wọn nídìí.
I must drive them out.
Mo ní láti lé wọn kúrò.
They must leave my Hebron alone.
Wọ́n gbúdọ̀ kúrò ní Hebroni mi.
Shall we pray in Jesus' name?
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Settling in my place of rest in the name of Jesus. Father, give me power, God.
Power that occupy my seat.
Agbára tí ń jọ̀gàba lórí àyè mi.
Give me power to drive them out.
Olúwa fún mi ní agbára láti lé wọn kúrò.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù Kristi. Ẹ gbàdúrà.
The book of Judges, chapter 16,
Ìwé Onídàájọ́ orí 16,
verse 3.
ẹsẹ̀ 3.
And Samson lay till midnight
Samson lay till midnight,
and arose at midnight and took the doors of the gate of the city
arose at midnight, to the door of the gate of the city.
and the two posts and went away with them, bar and all, and put them upon his shoulders and carried them up to the top of an hill that is before Hebron.
He took the two poles. He went away with them. Samson took the gate
Samsoni gbé
of his enemy.
Ó gbé ilẹ̀kùn àbáwọlé àwọn ọ̀tá rẹ̀.
The door and the gate, he took them
Ó gbé
and he carried them to Hebron.
Ó sì gbé lọ sí Hebroni.
He said, "Come to Hebron and see if you can get there."
Ó yá, wá sí Hebroni tó bá lè wọ́ bẹ́ẹ̀.
A place of giant men.
Ibi àwọn akànnì.
You will pray that prayer.
A ó gbàdúrà yìí.
Hebron, place of giant.
Hebroni, ibi àwọn akànnì.
Place where God wants you to invite your enemy and say, "Come, if you have two heads, come here."
Ibi tí Ọlọ́run ti fẹ́ jẹ́ kó sọ fún àwọn ọ̀tá rẹ pé tí orí yín bá pé méjì, ó yẹ bọ́ síbí.
Just come. Come and touch this ground.
Ẹ̀yin ẹ ṣáà wá. Ẹ wá, ẹ wá fọwọ́ kan ilẹ̀ yìí.
Only the powerful men
Àwọn alágbára nìkan
have the access to Hebron.
ni wọ́n lè wọ Hebroni.
Ask God in this revival, the power that will shake my enemy,
Béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ní ìsọjí, agbára tí yóò mú kí àwọn ọ̀tá mi wárìrì,
the power that will shake them, the power that will uproot their gate,
agbára tí yóò fi wọ́n lògbòlògbò, tí yóò gbé gbogbo àgọ́rọ́dì wọn, tí yóò mú gbogbo lẹ̀kùn wọn,
uproot the door of their gate, and put it in a place of settlement.
tá ó sì fi síbi ìsinmi.
Give me the power.
Olúwa, fún mi ní agbára náà.
Give me the power.
Fún mi ní agbára náà.
Give me that power that will defeat the gate of my enemy.
Fún mi ní agbára yìí
Tí yóò mú mi borí àwọn ọ̀tá mi.
Shall we pray in Jesus' name?
Jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.